Ìbàfò l'Ógùn State la wà. Àwa polongo Yorùbá Nation fún everybody níbẹ̀. So n tí a ní láti ṣe fáwọn èèyàn nìyẹn. Ẹ bá wo gbogbo wọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, máa rí i pé all we care is about Yorùbá Nation. Ṣe ti rí lọ́wọ́ bàbá yẹn? Bá mi mú dání tán ni. Ṣe ti rí? All is about Yorùbá Nation.
Yorùbá Nation, no going back.
No election.
Àti pín, àti pín, pín, pín. Sorry, we are just coming live now.
Inú Èkó láti bẹ̀rẹ̀ rally yẹn bọ̀, gbogbo Berger, Òṣòdì, gbogbo ẹ̀ ní a ti dé bọ̀. Àráyè ṣe live nígbà yẹn torí gbogbo wa la ń pín flyers káàkiri. So ibi bí yìí, a kàn ní ká tún dúró lójú ọ̀nà ìgbà tá a kúrò ní Berger tán ni. So òun la ní ká há kíní flyer, ká tún ṣe awareness díẹ̀. So ẹ bá rí pé gbogbo ọwọ́ ṣọ́ a lọ bì kan ni àwa ní pé lójú ọ̀nà náà ká máa ṣe awareness wa lọ káàkiri tó dà káwọn èèyàn lè mọ̀ pé Yorùbá Nation ni àwọn ọlọ́jà. So ká lè mọ̀ pé Yorùbá Nation, a ṣeré o, no be ṣeré ṣeré. A ṣẹrú mọ́, a ṣẹrú Fúlàní mọ́. Ó ti tó gẹ́, ó tó gẹ́. Thank you, bàbá mi. So ó ní ẹ̀ ń wò lọ yẹn, all is about Yorùbá Nation.
Ọmọ mi tí ráyè síbẹ̀ dáadáa.
Everything is all about Yoruba Nation. Let's end this location 419. Let's end this location 9.
Kó máa ṣẹ́rú lábẹ́ Haúsá.
Ṣé
Haúsá ni wọ́n.
Bálíà ló ń sọ̀rọ̀ ni. Torí mo ti pé náà bẹ̀ pé Kò gbé gan ni.
Ẹ já o.
Màmá wa.
Fẹ́ tà kọ́ ló ń fún wa ṣe. Àmì ò kíní àti
Ó kù sí wa lọ́wọ́.
Wọ́n ní gbé fún yín.
Hello, sir. Yes, sir. Ẹ ká ẹ sir. Yes, sir.
Ṣẹ̀bẹ́ láwùsá ni wọ́n.
Àwọn ọmọ Ìgbòho ló wà ní báyìí.
Ẹ bẹ́ẹ̀ bá kì.
Mo ń gbọ́ yín.
Ṣé bàbá ò
A ò ṣẹrú mọ́ o.
Mo ń gbọ́ yín, bàbá. Mo ń gbọ́ yín.
Àwọn Yíbo, àwọn Haúsá gan fẹ́ gbà.
Kọ́lá tẹ̀ kọ́ ni.
Haúsá gan fẹ́ Yorùbá.
Ẹ fún, ẹ fún, ẹ fún.
À ń pàṣẹ lọ́dọ̀ báyìí. Ẹ má bínú. Àwọn gbogbo bẹ̀rẹ̀ la gbogbo bẹ̀rẹ̀ la délé ní.
Bá ti gbọ́ yín, mo ti dájú.
Collins, ẹ wá fún màmá wa.
Bá jáyé ìgbà kan ni.
Ẹ dúró de.
Tó bá jáyé ìgbà kan ni.
A ṣẹrú mọ́ o. Òmìnira wa la fẹ́. A ṣẹrú Fúlàní mọ́.
Don't fall down o, don't fall. You too, Hausa, you too can claim for your Arewa.
Haúsá ò àwọn.
Get yourself out from ẹgbàrá yín lẹ̀ lọ́wọ́ Fúlàní. Are you Fulani?
Àwọn náà mọ̀ pé yà ń jà wọn.
Are you Fulani? You be Hausa now. Hausa na nice people, but Fulani wey mix with you don spoil every time, every time. So you hear, Fulani dey wey mix with you don spoil everything. We no have issue with Hausa. Hausa too can claim their Arewa. They can claim their own thing. We know say we no dey work together. Wetin we dey say is, if you wan come to our own land, you follow our rules. If you wan go to your own land too, you follow your own rules. But Nigeria no be for Fulani, it's for Hausa, Igbo, Yoruba. So where Fulani come from? But they come through Hausa. They mix with Hausa. But Hausa no fit send them out now. You go go to your land, Fulani don occupy all your land. Even those emir, those your king, are they not Fulani? Even your governor, are they not Fulani? So they don occupy Fulani Hausa land. You too need to fight for your rights. Ẹ mo jẹ́ kó yé wọn ni mò ń bọ̀. Mo jẹ́ kó yé wọn ni pé Haúsá náà ní láti fight for right wọn. Fúlàní ti gbalẹ̀ Haúsá mọ́. Fúlàní ló ń darí wọn náà. Ó yé mi, Fúlàní náà ló ń darí wọn sẹ́ẹ̀. Fúlàní ló ń darí wọn. Àwọn náà, ẹ gbára yín lẹ̀ lọ́wọ́ Fúlàní.
Collins.
Gbogbo àwọn èèyàn ti travel out tán, tẹ́ bá rí bí kíní ṣe kún ní ó wà lórí fóònù.
Àwọn èèyàn máa kúrò nílé tán ni.
Àwọn èèyàn ti ń sá lọ torí.
No, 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 give am, give am, give am. Let them go and tell their people too. Haúsá náà ní láti gbára wọn lẹ̀.
Káwọn náà, Fúlàní ti ń rúrù wọn náà. Fúlàní ló ń jọba lọ́dọ̀ wọn, Fúlàní gbogbo governor wọn ń sìn. Ẹ má bínú mà. So you to go fight for Arewa land o, it's for your own land.